Tí bàbá wa Khalifa rán mi mo fẹ́ jẹ́ ń sọ̀rọ̀ lẹ́nu kọ́mítì, mo fẹ́ sọ̀rọ̀ pẹ̀lú ahọ́n bàbá Khalifa. Ẹ sì rí wípé nígbà tá à ń ṣe mítìnì, a ní àwọn nǹkan kan tá a tò kalẹ̀ láti lè sọ wípé a fẹ́ da gbogbo ráàyè tó bá ti jẹ́ pé yóò mú lọ sí ọdún wa. A sì fẹ́ gba gbogbo ìmọ̀ràn tí ó jẹ́ aláṣeyọrí. Ìmọ̀ràn ẹ wá ní bàbá wa tí mo dúró wọn ní ẹnu wọn sọ yìí. Ọ̀rọ̀ tó bá ti bọ́ síta, ìta náà láti máa sọ. Ọ̀rọ̀ tí ò bá yìí sì bọ́ síta, tó bá jọ̀rọ̀ ní ilé, àmọ̀ sọ ní ilé. Ní bá a ti wà yìí, àkọ́kọ́ ní pé mo kọ́kọ́ dúpẹ́ ń ká sí láṣeyọrí, nítorí wípé bí wọ́n bá pàṣàmọ̀ àti gbìyànjú láti lè díwọ́ kó má ṣeé ṣe, kódà bàbá rí 40% nínú 100, ṣe wọ́n fẹ́ àgbìyànjú. A ń bèrè kàṣẹ wípé a ti cover 80% lórí èrò wa tá a wà lórí ẹ̀. Àbáwọn àkíyèsí tí mo fẹ́ pè àkọ́kọ́ ni wípé bàbá chairman tí èsì kalẹ̀ ń mọ̀ darí ọ̀rọ̀ yẹn sọ́dọ̀ gbogbo wa wípé ìbéèrè méjì ni. Ìbéèrè àkọ́kọ́, ó lè fẹ́ wá dàbí ẹni wípé ṣé béèrè níjọ́ béèrè nígbà gbogbo wa péjọ báyìí tá à ń ṣe báyìí, ká tó wá bi àwọn léèrè wípé ǹjẹ́ a ṣetán lórí nǹkan ṣe yìí, nǹkan ṣe yìí tá a bá bẹ̀rẹ̀ yìí, ṣáà nípalẹ̀mọ́ lórí ẹ̀? Torí ńgbà mí ayọ̀ kó jọ báyìí ká sì wà lórí eré o, ẹlòmíì ò tí mọ bá ń ṣe báyìí, òun ń sùn. Ṣùgbọ́n ṣé àwa tí a gbé ṣáà ṣe tán, ṣáà wà yákàtọ̀ nínú ẹ̀ náà ni wípé ìtàfimọ̀ wípé ìbéèrè wọn wúlò ní ẹ wòye súnsún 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 tó fi débi tá a dé yìí. Ṣé mọ̀ pé àwa wò pé a ti perfect gbogbo tó yẹ ká perfect? Ọ̀rọ̀ tó yẹ ṣe máa ń sọ nínú ilé ìlú nígbà ìjókòó wípé nígbà ìṣe yìí, ẹ̀ sí ẹ̀ sí ẹ̀ sí, àwọn wá gbà wípé àwọn ti ṣí, àwọn ti ṣí, àwọn ti ṣí. Ṣùgbọ́n nígbà tí níta àtẹ̀wọ́n bá dé ìdílé ṣe é ṣí tó wá dé, ó di fáwọn máa lè ní àpárá. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni wípé ṣáàgbà ìmọ̀ràn tó bá jẹ́ ọ̀rọ̀ tán, ṣáàgbà tá a bá ti rẹ́dì nípa fẹ́ ṣiṣẹ́, tá a bá rẹ́rìn bò wá bẹ̀rẹ̀, ṣáàgbà. Torí àwọn àgbàlagbà máa ń ní lá ní nǹkan kì í ní gbogbo nǹkan tán. Bá a ti ń pèpè wípé àwọn bàbá wa wọ́n gbìyànjú, ṣé à ń sọ lẹ́nu àbí bá a ti ń sọ lẹ́nu yìí bẹ́ẹ̀ ní ṣiṣẹ́ dénú ọkàn wa? Àkọ́kọ́ ni wípé àkíyèsí àkọ́kọ́, rábítà rábítà rábítà. Bàbá bá wọ́n sọ̀rọ̀, wọ́n jẹ́ kó yé wa wípé eléyìí ń dàbí ọmọ fún èyí táwọn bàbá wa dá rẹ̀. Àmọ́ gbogbo ọmọ tí ó bá ṣoríire tí ó sì láṣeyọrí kò ní sọ wípé in táwọn bàbá rẹ̀ ń ṣe kó dànù, yóò jẹ́ ojúṣe fún un, kò ní jẹ́ pé kó mú yẹn kó wá bọ́ sí ẹ̀. Ẹ̀dá kíyèsí o, èyí táwọn bàbá rẹ̀ ń ṣe tí ẹ máa ṣí àwa. Torí pé inú tẹ́mi máa fà wá sínú ni wípé láyà bá ọkùnrin láwọn mọ́ta náà rẹ̀. Ibi òdodo bá ti wà, wọ́n bẹ́ẹ̀ pẹ̀lú òdodo. Tí mo bá wá wá bì, mo rí pé ìta àti fàánú ilé.
Kò sí fífẹ́ wó àwọn bàbá ń bẹ̀ ló gbé mi débi. Torí ẹnìkan ò lè fẹ́ wó ṣe Sheikh Adam káwa wá ràn lọ́wọ́ láti wó ṣe Sheikh Adam. Nígbà tí wọ́n ní mo kà mọ́tàlásà lẹ́ẹ̀kẹ́sẹ́ wọn pé mo kọ́ wípé èmi ana markaziyun asliyun hakiki, nítorí pé markazi gẹ́gẹ́ ló kó èmi, èmi ń ṣe fòrò Agége gẹ́gẹ́ Sheikh Adam gangan ló kọ́ ni, àbí tí ṣòṣò bá ní bá kọ́ yọ̀ nké orí èèyàn bá dàrú, ṣé yóò sọ wípé ọmọ tí ó ṣe òṣò bá lè ṣe ọmọ tí ó Sheikh Adam? Bá a ti ń sọ̀hún lẹ́nu, ẹ̀jẹ̀ á mọ practice ẹ̀ níṣẹ́. Mo á fẹ́ mú àpèjúwe ẹyọ kan wá lórí yẹn. Ìjà tó wà nígbà ìjà ó yé àwọn táwọn tó ń jà á. Ẹ má jẹ́ káwa ní ègbé kámẹ́dà bí àwọn táwọn wá ní sọ wípé yaquluna bí afwahihim àbí
ولنعلم الذين
lójú ní ṣíṣe àmì wọ́n ní ìṣẹ́jú 5.
يقولون بأفواههم ما ليس في قلوبهم.
Ìwà àti àfẹ́sì ni wà ní ẹ̀wí níbi Kùránì lẹ́yìn wọ́n ti lọ gbé lóhùn wọ́n ti lọ gbé látòkè mọ́ ibi tí wọ́n lọ òun ní kó lọ bẹ̀.
يقولون بأفواههم ما ليس في قلوبهم.
À ń pẹ́ àwọn bàbá wa àtakò àwọn tí wọ́n bàbá wa ṣe padà ìjókòó wọn dà títí ní àgbàrá yìí, bàbá alága lárí kọmitì lága ìjókòó bàbá ní máàdùdà, bàbá wa níwèé ìjókòó wọn dà, bàbá àkàráṣí ìjókòó wọn dà, bàbá wa lókè ààrẹ ìjókòó wọn dà. Gbogbo àwọn tá a kà yìí wọ́n gbọ́dọ̀ ní ìjókòó ní rábítà tí rábítà yìí tó bá fẹ́ jókòó bá ti rò. Àkọ́kọ́ àkíyèsí sẹ́wọ̀n pé kò sí ìjókòó yẹn báyìí. Tẹ̀bálàgbà wọn wà ń bẹ̀ nítorí gbogbo sí torí èmi náà lè fún yín lé sí o. Ẹgbẹ́ máa ṣe tí mo ṣe ẹgbẹ́ òun lè dá sí ẹgbẹ́ ń dá ẹgbẹ́ ń sọ tí n bá wá sọ̀ kalẹ̀ ẹni bá fẹ́ sọ̀rọ̀ lé kò sọ torí tẹ́ ẹ bá sọ lé ìmọ̀ sọ sí padà mọ̀rkàzí ni mí. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ìjókòó yìí bàbá Mufti ti kílẹ̀ ara wọn, ṣùgbọ́n wọ́n pè wọ́n àkíyèsí. A ní bracket kan lórí ẹ̀. Ìfọ́ọ̀fù ni Mufti ṣe wípé èmi ò ní ìbéèrè bí bá a ṣe kàdá mi ṣe ṣe wípé ní ìbéèrè. Bàbá rẹ̀ dúró lórí bẹ́ẹ̀. Kódà ìgbà táwọn nǹkan kan ṣẹlẹ̀ tí wọ́n ń ṣe túlùmọ̀ bàbá, lẹ́tà yẹn wà. Bí ẹ bá fẹ́ rí lẹ́tà tí bàbá kọ sí Rábítà ní 1990. Tí a bá lọ wo Khamsu Rasail tí ṣe sọ̀gbáàlù kó jọ, wọ́n kọ síbẹ̀, òun ni lẹ́tà àkọ́kọ́ nínú Khamsu Rasail. Bàbá kọ lẹ́tà sí Rábítà, ó wá àdírẹ́sì ẹ̀ sáwọn ìmọ̀ọ́mù márùn kan láti lè sọ wípé Rábítà àwọn kọ́ làwọn ni. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo ohun tó so pọ̀ mọ́ Rábítà ọwọ́ Ìbàdàn ló wà. Lówó nǹkan mẹ́rin ni bàbá kà ń bẹ̀. Wọ́n ka almal kí tún ní tó tún ní àwọn.
كلها فأنتم البناء حتى يقيم العيد.
Ó sọ̀rọ̀ bàbá mú sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé ẹ̀ bàbá chairman wọ́n sọ wípé Rábítà ò ṣe wípé afẹ́ fi kó rámọ̀ fún. Pé ẹ bá lọ wo ìpìlẹ̀ bí bàbá ṣẹ́dá náà tó gbé fíkúrà nílẹ̀. Nígbà àwọn bàbá ń retí wípé aṣòyè aṣòyè aṣọdún aṣọdún, bàbá ta kò wípé táà bá láṣeyọrí kí a fẹ́ dúró sí. Lẹ́tà yẹn
وكل شيء بيد أهل الإجابة الوالي والبيت واليوم
Bàbá وكل شيء بيد أهل Ìbàdàn.
بيد أهل
Bàbá ní gbogbo ọ̀rọ̀ Rábítà.
Bàbá tó mọ̀ wà lẹ́nu? Ṣèbálì lórí náà ló ṣe gàdá.
إن شاء الله.
Lọ́wọ́ kìí ṣe bàbá ń gba owó tó tóbi sápò nígbà tí àwọn owó kò tí èmi ti mọ̀ wá dé wọ́n wá láwọn ọmọ lábítà. Látòkè fẹ́díà owó wá, láti ṣètì owó wá, owó ibi bí ó àmọ́ àgbọ̀ àwọn ọmọ èsì owó ibi nígbà wá dé 10 million, 15 million, àwọn àbúrò lábítà èyí tó wọ́n látòkè wọ́n fún àwọn owó tó tó bá tó tó tó. Wọ́n bá lẹ́nu òṣè bẹ́ẹ̀. Wọ́n ní ilé tó jẹ́ lè rábítà. Àwọn iṣẹ́ rábítà kò ṣe ṣe àwọn. Wọ́n ní ìṣà bá ṣe ṣe sí owó wọlé àbẹ̀wò. Kí ló fi nàjà òun lẹ ti sọ òun wọn rẹ́gísítà, ṣùgbọ́n wọ́n wà recognize. Èyí táwọn wá rẹ́gísítà yìí, àfi ká ní ìsọ́ọ̀fù lórí ẹ̀ ká lè wà recognize. Ẹ wọ́n sọ rábítà yìí di secret court. Rábítà bàbá rẹ̀, ẹ má sọ di secret court. Secret court yẹn ni wípé àwọn tí ò bá ti jẹ́ tí wọn ní wọnú rábítà ló jẹ́ mú tẹ̀sùn bá àdá ní pé ẹni ṣòkòtò rẹ̀ bá ti wọlé kò ní wọnú rábítà èdè òun. Ẹni bá ti mú tẹ̀sùn bá àdá ní kò ní wọnú rábítà. Ẹni ṣòkòtò ẹ bá fò ní wọnú rábítà, ẹ má sọ di bẹ́ẹ̀. Àkígbà tó kọ́ ọdún bá ń gbé bọ̀ pé láti fẹ́ wọnú rábítà ọkọ̀ gbé rẹ̀. Wọ́n jẹ́ pé kó àwọn sùn kọ́nà ráì àti súnfí àti súnfí súnfí àti gbogbo ẹ̀ ó bá ti bá a mu á ní ti fáàmù lórí bẹ́ẹ̀. Ó ní ọjọ́ náà wà tọ̀sí wà ní ìsìnká wà lábàkà tẹ́nìkan. Àfa àti ìlànà náà. Tẹ̀wá sọ ní kí ló dé tó ń tẹ̀sí láti pé ìdáhùn gbọ̀n sí. Ẹ̀rọ sọ̀rọ̀ àbí pé ìtẹ̀sọ́ ọ̀fẹ́ àbíta ìkan ti wà pé bẹ́ẹ̀ ti sọ̀rọ̀ gbogbo rẹ̀ bá ti fò tí ò bá sì ti gbọ́ bàbá sọ pé olùwọ́nú rábítà yìí. Ọ̀rọ̀ tó kù ní wípé kí ló fẹ́ sọ tó fi jùlọ ìpínlẹ̀ ní wípé ẹ jẹ́ kí àwọn òkú káwà transparency. Ṣé o pé òdodo ọ̀rọ̀ àti agbẹ́kọ́kọ́ bí rí pé ṣé ẹ̀gbà òdodo kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹ jẹ́ káwà transparency. Gbogbo ń tá a bá ń ṣe, ó yẹ pé tá a bá fẹ́ ṣe ọ̀tẹ̀ láàmú pé ìjókòó rábítà. Tí ò bá ti sí ẹni tá a fẹ́ dìtẹ̀ rẹ̀, ọmọ àtọmọ ògúnlùtù àdúgbò rábítà. Ẹgbẹ́ rábítà wà open for everybody. Kò sẹ́ ìjọ mi, àwọn mọ̀ ní pé mi náà ni. Ẹ gbọ́ mi, kọ́ bí wọ́n ṣe wà lánàá. Gbogbo nǹkan ni bàbá kọ́lẹ̀. Sí àwọn bàbá òkú Áfíríkà sínú wàsíyà. Kódà tí bàbá kọ ní wípé ilẹ̀ ìwé rábítà tí gbogbo wa lọ́wọ́ wàsíyà ṣe dáadáa. Ìwé ilẹ̀ rábítà ó wà ní ọwọ́ àwọn táwọn bá kú ẹ̀dá padà fún rábítà. Ìwé ilẹ̀ rábítà. Òkú tí wọ́n fẹ́ pín tó jẹ́ tí wọ́n sọ. Èyí náà ní pín wọ́n sọ wọ́n kọ́lé bíi mẹ́rin. Mọ́jáàsì ẹ má pín ilé tẹ̀lé ní méjì, èyí tẹ̀lé pín táwọn fún ọgbẹ́ àtàrà lè wò wà ń bẹ̀. Ṣé ká dáa fún gbogbo ẹ̀? Ẹ wà transparency rábítà. Tí gbogbo wa tí èmi jẹ́ pé àpá àbá tí ń bọ̀ àwọn àtọ́jú tẹ̀sùn bá wa. Àtẹni tí gbogbo ẹ̀rọ tó wọ́n fà sókè ẹ̀jẹ̀ kí gbogbo wa ká ní ààyè táàbù lẹ́nu láti lè fi sọ̀rọ̀. Subhana rabbika.
رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله.